Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlẹ́fẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. Mẹ́fà, mẹ́rin, pélé, mẹ́ta bá ṣe kọ́ nìyẹn. Mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọ̀ọ̀ni fi papọ̀ rárá. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé-Ifẹ̀ máa gbọ́ ìtàn tẹ́mi.
Ojú ò ní pọ́n kọ́ kọjá kókókó, ọrùn kan ò ní wọ̀ tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Bọ́mọdé bá sojú mísínmísín bí ẹni tó fẹ́ sunkún, tágbàlagbà sì pé ìpéjú wòrò yẹ̀ bí ẹni tó fẹ́ gbé èèyàn mì, bó bá jẹ̀bi ẹ̀jẹ̀ ká da lẹ́bi. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjáwọ̀ àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dó fọ́ tilé gbangban. Mo kí gbogbo ọmọ kóòtù òjí rebí pẹ̀kú dédé àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi. À ń lo àmì fàágùn òsì mọ́, ìwọ̀nba sókítá tá a ṣe bẹ̀ oge òun náà ni àwọn ètò mi ọmọ jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ká sọ kókó kókó kókó, ká sì mẹ́nu kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ bá wo fídíò tí mo kọ́kọ́ play, ẹ máa rí i pé ọ̀rẹ́ mi Ọ̀kọlà sọ̀rọ̀ ọ̀tọ̀lẹ̀ ẹlẹ́la lónìí. Ó post nǹkan kan sórí Facebook. Very very unfortunate. Ó yẹ kí n crop ẹ̀, kí n show ẹ̀. N tó post sórí Facebook ni wípé so far tí ẹ jẹ́ n wò bóyá mo lè rí, bóyá mo copy ẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n, no, ó yẹ kí n ṣe rí i. Oh. Ok, tí n bá sì padà lórí Facebook tí n bá rí i, so that màá lè kà bó ṣe kọ́ gan. Ṣùgbọ́n n tó gbìyànjú àti kọ́ bẹ̀ òun náà ni wípé níwọ̀n ìbá àgbà tí gbogbo wa ń pariwo pé Empire Ọ̀yọ́ ti lọ, ń bọ̀ o. Okay. Pé níwọ̀n bàgbà tí àní empire Ọ̀yọ́ ti lọ, pé Tífẹ̀ náà ó ti lọ. Àwọn nǹkan kan ni mo tó ń wò lórí pro lórí kíní ẹ̀ yìí o. Ọ̀yọ́ Aláàfin must withdrawn from Ìbàdàn for the betterment of Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ Forum in Abuja reject the rotation of the chairmanship position of Ọ̀yọ́ State Traditional Council of Ọba. Lórí péjì ẹ̀ náà ni o. So now, lẹ́yìn kẹ́ báwọn bàbá yín sọ̀rọ̀ kí wọ́n má balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin tí ẹ wá sínú inbox mi, ẹ jẹ́ orúkọ bàbá yín ká sọ́ra o. Okay, now, okay, it means Ile-Ife can claim source as well, because Ile-Ife claiming source belong to history, since no king is now superior to other according to them. Okay, now, bẹ́ẹ̀ bá wò dáadáa nǹkan tí mo kà yẹn, torí pa sọ wípé empire Ọ̀yọ́ ti kú, ó ti sùn, ó ti rùn, ó ti páfká, ó ti lọ, kò exist mọ́, kò sì lè wálé ayé mọ́. Ìyẹn ni ó ń bí ọ̀rẹ́ mi Ọ̀kọlà l'Amẹ́ríkà ló ń bí nínú. Ó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n impression àwọn èèyàn kan ni pé bóyá lọ́la Aláàfin ó débì kan, yóò ronú pé wà dà, tàbí yóò máa wá bá àwọn tó kù ṣe. Irọ́ o, ẹ má expect ẹ o. Aláàfin ò ní padà wá o. Ọ̀yọ́ ti mú stand wọn, àfi tálàfin bá fẹ́ against stand Ọ̀yọ́ ló kù. Kí ni stand Ọ̀yọ́ tálàfin mú? Àbí kí ni stand Ọ̀yọ́ tí Ọ̀yọ́ ti mú? Òun náà ni wípé alága ìgbìmọ̀ lọ́balọ́ba wọn ì pín, àwọn ò sì lè báyàn pín, torí pé ọ̀dọ̀ àwọn lolórí ọba wà. Ntọ́rẹ̀ mi Ọ̀kọ́lá sọ nípa tilé Ifẹ̀, ohun ọ̀mọ́ ni wípé orírun lórírun ọmọ jẹ́, orísun lórísun ọmọ jẹ́. Ìdí bàbá lọmọ bá kinní lọ́ba tìsàlẹ̀, àbí kò sì ní dàgbà títí kó sọ pọ́jọ́ orí òun ju ti bàbá òun lọ. So Ilé Ifẹ̀ ni orírun gbogbo wa, Ilé Ifẹ̀ ni orírun, ni orísun gbogbo wa. Títí ayé ò fi parẹ́, Ifẹ̀ ni ó máa jórírun, ni ó máa jórísun. Ntòun ọmọ ni pé ìyàtọ̀ wà nínú empire tá a fi bọn àtàdá tá a fi dá sílẹ̀, tá a fi ìmúnisìn, ìkó àwọn èèyàn lẹ́rú, ìjẹgàba, ìyàn àwọn èèyàn jẹ, torí tí ń jẹ́ empire òjò báyẹn lọ. N tán pè ní empire kò ju láti má àwọn èèyàn kan sìn sábẹ́ ẹni. Majority àwọn tí ń pe Ọ̀yọ́ ní empire, especially Reverend Samuel Johnson tó mention nínú ìwé ẹ̀ pé Ọ̀yọ́ ní empire. To the best of my understanding, Ọ̀yọ́ ò ní empire. Ọ̀yọ́ ò ní empire rí. Ọ̀yọ́ nílé ìtajà ẹrú. Ọ̀yọ́ dẹ̀ operate gẹ́gẹ́ bí bandit látilẹ̀. Ní tí mo lè táǹsì wọn sí nìyẹn, kì í sí empire, torí pé Ọ̀yọ́ ọ̀gbà náà tẹ́ ń sọ, kò sọ́làjú, kò sí nǹkan kan. Ìgbésí ayé wọn ò yàtọ̀ sábúlé. Ọ̀yọ́ ò dẹ̀ fẹ̀ púpọ̀, Ọ̀yọ́ ò dẹ̀ lè fẹ̀ púpọ̀, ń ló jẹ́ kó rọrùn láti máa tú ìlú tán kọ́ pẹ̀lú koríko, ìlú tán kọ́ pẹ̀lú ìmọ̀, àwọn ilé tán kọ́ pẹ̀lú mọ̀ tó yẹ pé tán bá ti taná sílé, ilé ti jónu, gbogbo èèyàn máa sá lọ ni. So kí wá ní n tí wọ́n ń pè ní empire ń bẹ̀? Òun náà ní ìdókòwò tó wáyé. Ọ̀yá o, ẹ̀yin eléyìí, ẹ wá lọ síbí, ẹ lọ kógun jà wọ́n ń bẹ̀, ẹgbàntán ni wá àṣà jẹun. Gbogbo àwọn ọmọ ogun tí wọ́n kó jọ, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbé sùmọ̀mí nìsín, tó jẹ́ pé àwọn olóṣèlú kó wọn wá with political interest. Ajagun ta ni wọ́n, jẹ́jẹ́ wọn, wọ́n jókòó sórílẹ̀-èdè wọn. Àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n yó tán, tán wá bẹ́kùnbẹ́kùn kiri, torí pé àwọn náà fẹ́ jẹ gàba. Wọ́n fẹ́ fagídí gbà nǹkan tí ò tọ́ sí wọn, wọ́n fẹ́ fagídí so lórí. Wọ́n ti gbàgbé pọ́lọ́ ọba ní fi ní so lórí. Wọ́n lo agbára. Àwọn náà lọ kó àwọn yẹn wá pé bí wọn ò bá gbé kalẹ̀ fáwọn, àwọn ọ̀dàrú. Ńgbà tọ́lọ́ ó sì ṣe, ẹni tí ń bẹ lórí àlééfà sọ pé ẹ má wulẹ̀ dàrú, kò dìgbà tá a bá tó ń pààyàn ká tó ṣèjọba lórí àwọn èèyàn. Tó bá jẹ́ láti líìdì àwọn èèyàn, eléyìí ò nira, mo yọ̀ǹda, ẹ máa ṣe lọ. Now, àwọn tí wọ́n wá kó wá yẹn, ẹ mọ́ gbàgbé òòṣà tí gbẹbọ bí ikùn òsì, bójúmọ́ bá ti mọ́ yọ gbẹbọ tiẹ̀. Ebi òsì mọ̀ pé ó kan òsì ńlé, bójúmọ́ bá ti mọ́ ebi á máa pa ni. Òòṣà bí ọ̀fun òsì. Àwọn èèyàn yìí, wọn ò níṣẹ́, wọn ò lábọ̀ lórílẹ̀‐èdè yìí, dandan ni kí wọ́n jẹun. Ńgbà tí àwọn tó sì gun wọn wá tán, tọwọ́ wọn ti bá ń tọwọ́ wọn fẹ́ bà tán, wọn ò rántí wọn mọ́, wọ́n ti àbándọ̀ wọn, ebi ń pa wọn, wọ́n ránṣẹ́ sí wọn, wọn ò dá wọn lóhùn. Ní ológbò wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀, tí wọ́n ń fún lóúnjẹ, fún lómi, fún ní nǹkan nǹkan, wọ́n ti wá dàgbà, àwọn náà ti tẹ́kù lé pajẹ náà fi ń bọ́ sójú ọ̀nà, bọ́ sójú títì, jí àwọn èèyàn gbé, gbé wọn lọ́nà gbó, gba ránsọ́ọ̀mù tó fi dùn mọ́ wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lógun tí Ọ̀yọ́ ń kó jọ ń gbà náà, wọn yàtọ̀ sí báńdíìtì, wọn kì í ṣe ọmọ Ọ̀yọ́ gangan, tàbí ká sọ pé àwọn tó pọ̀ jù ń bẹ̀, wọn kì í ṣe Ọ̀yọ́. Wọ́n lọ́ọ́ kó wọn wá gẹ́gẹ́ bí ajagunta.
Èèyàn sáà ní mewúrẹ́ so mọ́lẹ̀ kọ́ mọ̀ fún lè rí. Kò sẹ́ni tí ó kàjagun tàjọ tí ì ṣe pé ẹ máa sanwó fún wọn. Bí ó bá wá sówó ní nǹkan kan tẹ́ ẹ máa promise wọn, tẹ́ ẹ máa ṣe fún wọn. Èèyàn kan ò ní fìlú ẹ lẹ̀, fìyàwó àtọmọ tiẹ̀ lẹ̀ kọ́ máa jagun tà fẹ́yìn kẹ́ ẹ má fún ní nǹkan. Ajagun tà ni wọ́n pè é. Ẹni tí bá ń jagun tà ó gbowó. So wọ́n ń kó wọn jọ bí ajagun tà nígbà yẹn. Ńgbà táwọn èèyàn ò sì ríbi tí wọ́n lọ mọ́, wọn ò dáko, wọn ò lóko, wọn ò lódò, iṣẹ́ ogun nìkan ni wọ́n máa ṣe. Dandan ni kí wọ́n lọ loot láwọn ìlú kan, àwọn ìlú tán dáko, ẹ̀ ń gbìn gbàdo, kí wọ́n lọ yàgbàdo ẹ̀. Iná fi ń kí Aláàfin ní ó gbìn gbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé, ẹlẹ́ẹ̀kùlé ò gbọ́dọ̀ yájẹ, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ tú dànù, because káláwọn náà nílẹ̀ tán lè sọ̀gbìn ni. Níṣẹ́ tó ń fi gbìgbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé, wọ́n ó gbìn gbàdo gidi sẹ́ẹ̀kùlé wọn, wọ́n máa yájẹ fúnra wọn. So now, iyì yàtọ̀ empire tá a fi ogun jàǹdùkú tá a fi kó jọ nìyẹn, because ogun la fi kó empire jọ. Wọ́n lè padà fogun túká. Àwọn míì tó tún lágbára ju empire yẹn lọ, wọ́n lè fogun túká. Ńlọ jẹ́ kí Fúlàní ó fogun tú Ọ̀yọ́ empire ká nígbà náà. Gbogbo empire tó sì wà káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan kan náà wọ́n fi túká. So gbogbo wọn ò dẹ̀ exist mọ́, wọn pera wọn ní empire mọ́. Wáì tó wá jẹ́ Ọ̀yọ́ nìkan ló sì jókòó lórí ọ̀rọ̀ empire, kò sí empire. So nínú àwọn discussions wa, nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ ni mo ti wá sọ wípé larger percentage àwọn èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́, ìbàrìbá bọ̀gún ni wọ́n. Ọ̀rẹ́ mi ọ̀wá la wá establish ẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ níbẹ̀rẹ̀ òun, tí yóò sì wù mí kẹ́ ẹ gbọ́ padà, wípé àwọn ò tán mọ́ Odùduwà o.
Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlẹ́ẹ̀fẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Báwo ni blood wa ṣe wá rẹ́pọ̀ mọ́ra wọn? Ilé Ifẹ̀ kì í kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. So ṣé torí pé wọ́n ń kọlà ni wọn ò ṣe tán mọ́ fẹ̀ mọ́, lẹ́jẹ̀ wọn ò ṣe papọ̀ mọ́ tìfẹ̀ mọ́? Because ó ti sọ́rí náà wípé kò sí traces ẹ̀jẹ̀ Oòduà nínú ẹ̀jẹ̀ òun o, kò sí traces Ilé Ifẹ̀, kò sí traces ẹ̀jẹ̀ Ilé Ifẹ̀ nínú ẹ̀jẹ̀ òun. Bí gbogbo wọn dẹ̀ ṣe mọ̀ náà nìyẹn wípé kò sí traces yẹn mọ́.
Mẹ́fà, mẹ́rin pélé mẹ́ta bá ṣe kọ́ nìyẹn, mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọọ̀ni fi papọ̀ rárá.
Ẹ ti gbọ́, fúnra lára ẹ̀ ló fi indicate wa pé àwọn ò ní nǹkan kan bíi ti wù ọmọ táwọn àtọ̀ ní fi papọ̀. Wọn ò ní nǹkan kan táwọn fi papọ̀ mọ́ Ilé Ifẹ̀. N tó ń gbìyànjú àti sọ indirectly nìyẹn, because Ọọ̀ni nìkan kọ́ lọ́mọ Ifẹ̀. Ó túmọ̀ sí pé gbogbo wọn àti Ilé Ifẹ̀, kò sí nǹkan kan tó so wọn papọ̀, kò sí nǹkan kan tó pa wọ́n pọ̀ mọ́, kò sí relationship kankan, kò sí bloodline kankan mọ́.
Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé-Ifẹ̀ máa gbọ́ ìtàn tẹ́mi ń sọ yìí, ìtàn tó máa dúró títí ni.
Òun fẹ́ kí gbogbo ọmọ Ilé Ifẹ̀ ọmọ gbọ́ ìtàn tó ń sọ, ìtàn tó máa dúró títí ni, because ìtàn táwa ti mọ̀ kóun ó tó mọ̀ ni, ṣùgbọ́n tá a fẹ́ tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á, and again, torí pé ká má ka ẹrú kínú ẹrú ọmọ bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí ìdá ti wá pera rẹ̀ lẹ́rú báyìí, kò sí nǹkan méjì ju pé ká pe onígbá, ká pe gbá bónígbá ṣe pé nǹkan ẹ̀.
Nǹkan kò relate pọ̀ mọ́ Aláàfin àti Ọọ̀ni Ifẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ṣe, ọ̀rẹ́. Bàbá jagun dé Ilé Ifẹ̀ according to history tá a tún gbọ́ lẹ́nu àwọn òpìtàn apart from Laji Abbas. Bàbá jagun dé.
So Lájí Abbas ni òpìtàn wọn. Wọ́n wá ní ìtàn míì táwọn tó ń gbọ́ lẹ́nu àwọn òpìtàn míì yàtọ̀ sí ọ̀gbẹ́ni o, pé ni pé bàbá àwọn jagun délé Ifẹ̀ ni, Ọ̀rànmíyàn jagun délé Ifẹ̀ ni. Ah ah, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ẹ padà ya Ọ̀rànmíyàn àti Ilé Ifẹ̀, but unfortunately kò rọrùn fún yín láti ya Ọ̀rànmíyàn pẹ̀lú Ilé Ifẹ̀. Ẹ̀yin lẹ máa ya ara yín látòrí Abíọ́dún Adégoólú lẹ ti máa ya ara yín kò lára Ifẹ̀. Látìgbà náà làwa ti làwọn ò ti rí traces àti DNA Ilé Ifẹ̀, ilẹ̀ káàró òjìrè lára yín mọ́.
Ilé Ifẹ̀, ìgbà tó jagun dé Ilé Ifẹ̀.
Ó bá àwọn èèyàn bẹ̀ before kó tó di pé Ọ̀ọ̀ni dé. Ọ̀ọ̀ni wá jẹ́ abọ́ rẹ̀ fún gbogbo ìlú Yorùbá.
Àwọn ìlú Yorùbá wo ló wà ńgbà náà tó ní jábọ̀ rẹ̀ fún? Irú abọ́ rẹ̀ wo lọ ní í ṣe fún wọn? Òòṣà wo ni wọ́n ń bọ tó ní ń bá wọn bọ? Òòṣà wo ló pa gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè papọ̀ rí? Ọdún wo, ọdún kan náà wo ni gbogbo àjọ ń ṣe rí? Because eégún Òṣogbo ò papọ̀ mọ́ tìbàdàn, eégún Ìbàdàn ọ̀bá tọ̀yọ́ mu, eégún Ọ̀yọ́ ọ̀bá tìjẹ̀bú lọ, tìjẹ̀bú ọ̀bá tìjẹ̀ṣà mu, tìjẹ̀ṣà ọ̀bá tèkìtì mu, tèkìtì ọ̀bá Òǹdó mu. Kò séégún tó papọ̀ ńlẹ̀ Yorùbá, kò sí orò tá à ń ṣe tó bára wọn mu, kò sọ́dún tá à ń ṣe tó ńlẹ̀ káàrọ̀ òjìrè tó bára mu. So iṣẹ́ ìwọ alábọ̀ rẹ̀ yẹn gangan ń ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá? Gbogbo ilẹ̀ ibo náà ń pè ilẹ̀ Yorùbá láyé ìgbà náà? Kò tí ì sí ibi tán ń pè ilẹ̀ Yorùbá ńgbà náà. Ntọ́ wà ńgbà náà ní Ifẹ̀, Ìjẹ̀ṣà, Oǹdó, Èkìtì, Àkókó, Ọ̀yọ́, Ìbàdàn, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Òwu. Ntọ́ wà ńgbà náà nu.
Wọ́n jọ sọ jagunjagun làwa, Aláàfin jagun ni. Bá a ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ tó sọ pé tó ń dìbọ́ǹkì náà, kábíyèsí náà sì tún jagun ni.
So Aláàfin jagun dé Ilé Ifẹ̀ ni, Ọ̀rànmíyàn jagun dé Ilé Ifẹ̀ ni. Ọ̀rànmíyàn wá láti Ilé Ifẹ̀ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọ ni pé Ọ̀rànmíyàn wá láti Ilé Ifẹ̀, everybody mọ̀ pé Ilé Ifẹ̀ lọ̀rànmíyàn ti lọ. Ṣùgbọ́n nísìnyí wọ́n fẹ́ relate mọ́ Ọ̀ọ̀ni mọ́, wọ́n fẹ́ relate mọ́ Ilé Ifẹ̀ mọ́, wọ́n fẹ́ cut history Ọ̀yọ́ kúrò. Àwa máa bá wọn ṣe léyìn o. Wọ́n máa jáde nínú orísun àbí orírun Ọ̀yọ́ láìpẹ́ yìí. Orírun Ọ̀yọ́ ni mo pè é, wọ́n máa jáde ńbẹ̀. Ẹ máa mọ ibi tí wọ́n ti jáde. Ewì ni, ó máa jáde láìpẹ́. God bless you.
Ogun ìbọn àti òsínmọ̀, egun ẹnu àtogun pépà òun làwọn bàbá wa.
So now, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2 péré lọ́wọ́ yín. Tí n bá padà dé, kí n wá finalize nǹkan tí mò ń sọ. God bless you. Ẹ ṣé pọ̀.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mòwe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bóyá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà á fún ilé gbígbé, ẹ lè rà á káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà á gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ: good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú àgbọ́kànlédòfo. Ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ́bà donílé lórí lójú ẹsẹ̀, lẹ́bà di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pèsè fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234.
808-515-1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú sí yín. Ẹ káàbọ̀ padà. Now, àwítúnwí asán kan ò sí ńbẹ̀ mọ́. Ọ̀rẹ́ mi ti sọ̀rọ̀, ó ti fa kòmòkùn ọ̀rọ̀ yọ. Èsì ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nínú ewì mi tí mo pè ní Orísun Ọ̀yọ́ tàbí Orísun Ọ̀yọ́ Àtìbà. Orísun Ọ̀yọ́ Àtìbà, ẹ kú ojú lọ́nà rẹ̀, ẹ kú etí lọ́nà rẹ̀. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o, ilé òní lè ń ṣètò ọ̀nà nínú ẹ̀ wọlé o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Tẹ́ bá ti ń subscribe, ẹ máa tẹ notification bell, yóò lè máa fún yín lámì, because YouTube láti máa máa sọ̀rọ̀ tó pọ̀ o. YouTube láti máa máa sọ̀rọ̀ tó pọ̀ o. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀ o. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró jìrò ní wọ́mi, orílẹ̀-èdè ilẹ̀ káàró jìrò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.